Mò ń tu so ìró lélẹ̀ bó ṣe máa ń wá lélẹ̀. Mi ì fẹ́ tu tán. Màá fi bùbá yẹn, màá fi sínú ẹ̀ dáadáa báyìí. Nǹkan kan tó yẹ kí n ṣe tí mo bá fẹ́ máa rìn dáadáa, tí mi ò fẹ́ kí ìró yìí kó fún mi, kó há mi, màá mú ìró yẹn, màá la ikùn mi tí mo bá fẹ́ ro, tí mo bá fẹ́ bẹ́ẹ̀. Tí mo ṣe tẹ́lẹ̀ yẹn, mo mú ìró yẹn sí ọwọ́ apá ẹ̀yìn báyìí. Mo mú eléyìí mú padà, mo lè pátán kù padà nísìn. Màá jẹ́ kó balẹ̀ padà. Ṣe rí pé ìsàlẹ̀ yẹn ó dàbí pé ó fẹ́ máa lọ sílẹ̀? Màá fa eléyìí sókè níbí báyìí, mo lè fa sókè padà. Màá wá mú eléyìí, màá jẹ́ kó wá sí ibẹ̀ yẹn. Mo lè so ní ẹ̀yìn. Ó máa lè wó. Ìró ni mo wé ìró yẹn o. Mo rí iró àbí mi ò rí iró?